Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti lè fi òye ẹni tí Jésù jẹ́ hàn wá nípa ti ẹ̀mí. Nípa ti ẹ̀mí, nǹkan tó jẹ́ wípé téèyàn bá rí Jésù báyìí tí ò lè rí nípa ara rẹ̀, nípa rẹ̀, tó jẹ́ wípé àwọn àpọ́stélì, àwọn ọmọlẹ́yìn rẹ̀ 12 tí wọ́n ń bá ṣe wọléwọ̀de, nǹkan tó jẹ́ wípé wọn ò lè rí ni ẹ̀mí Ọlọ́run ń fi yé ènìyàn nípa Kristi. Nítorí náà la fi máa ń sọ wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti fi ẹni tí Jésù jẹ́ nípa ti ẹ̀mí láti fi hàn. Nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn kàn ń wo Jésù nípa ti ara ni. Tẹ́pẹ́
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, àyìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti wá síwájú yín, láti wá kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Olúwa, dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ó máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa, ẹ là wá lójú lẹ́ẹ̀kan sí o, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, kí ìfẹ́ yín tó wà nínú ọ̀rọ̀ yín kó gbòòrò nínú ayé wa, kó fẹsẹ̀ rinlẹ̀ nínú ayé wa, kó sì farahàn lórí gbogbo ọ̀nà ayé wa gbogbo. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òun náà ni a pè ní ẹ̀mí mímọ́ àti àwọn ẹ̀bùn rẹ̀. A sì ń ṣe ìfilọ́lẹ̀ àwọn òye pàtàkì tó yẹ kí akẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run ó ní nípa ẹ̀mí Ọlọ́run ní bá ṣe bẹ̀rẹ̀ àkórí ẹ̀kọ́ yìí. A ó rí i pé nǹkan tí mo bá wa sọ òun ni wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run òun ni láti kọ́ wa. Ẹ má gbàgbé gbólóhùn tí mo máa ń sọ wípé ẹ̀mí Ọlọ́run ni kíni, ó ní ìwà láàyè Ọlọ́run nínú ayé onígbàgbọ́. Nítorí náà, nǹkan tí Jésù Kristi ń ṣe pẹ̀lú wọn, pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn, ọmọlẹ́yìn rẹ̀ nígbà tó wà pẹ̀lú wọn, òun náà ni pé ó ń ṣe kíni, ó ń kọ́ wọn, ó ń kọ́ wọn. Nítorí náà, nǹkan tẹ̀mí Ọlọ́run ó ṣe náà nìyẹn, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó rọ́pò ìwà láàyè Ọlọ́run nínú ayé wọn. Nítorí pé nígbà tí Jésù Kristi wà pẹ̀lú wọn, Jésù Kristi ní ìwà láàyè Ọlọ́run nínú ayé wọn. Bíbélì sọ pé ẹni tí í ṣe ìtànṣán ògo rẹ̀ àti àwòrán pàápàá Ọlọ́run. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn nínú ìwé Hébérù orí 1 nípa Jésù Kristi. Nítorí náà, ìwà láàyè Ọlọ́run, ìtànṣán ògo Ọlọ́run, òun ni Jésù Kristi jẹ́ nínú ayé àwọn tó ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Nítorí náà, ní báyìí náà, ẹnikẹ́ni tó bá ti wá ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ Jésù Kristi, kí nìkan tí ó ṣẹlẹ̀ ó ní pé ẹni yẹn ó gba ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ sì lélẹ́yìí, nǹkan ni ẹni mímọ́ ó ṣe, yóò ṣe nǹkan tí Jésù Kristi máa ń ṣe nínú ayé àwọn ọmọlẹ́yìn rẹ̀. Nítorí náà, nǹkan tí mo fẹ́ kí òye yẹn ó yé wa, ká lè mọ nǹkan tó yẹ ká retí tá a bá sọ wípé èèyàn ti gba ẹ̀mí mímọ́, tá a bá pé èèyàn ti di àtúnbí, tá a bá pé èèyàn ti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. A ó rí i pé lánàá, ara nǹkan tí mo fi bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn ò ní wípé iṣẹ́ ẹ̀mí mímọ́ wà nínú àtúnbí. Nítorí pé ẹ̀mí ló ń sọ̀yàn di àtúnbí. Àti ìgbà tá a bí wa, sáà bí wa nípa ti ara ni. Ṣùgbọ́n ìgbà tá a bá bí wa, tá a bá tún wa bí, tí nípa ta nìkan yẹn fi ṣẹlẹ̀ o, nípa ẹ̀mí Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí mo fi ka ìwé Jòhánù orí 3 fún wa lánàá, tó sọ wípé àyàfi tá a bá fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè rí ìjọba Ọlọ́run. Tá a bá ti kà sísàlẹ̀ gan, ó sọ wípé ó ní pé èyí tí a bí nípa ti ara, ti ara ni, èyí tí a bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Ìyẹn ni pé ó ń sọ fún wa pé irú bíbí méjì ló wà, wípé a lè bíyàn nípa ti ara, a sì lè bíyàn nípa ti ẹ̀mí. Bíbí nípa ti ẹ̀mí yẹn, ó túmọ̀ sí wípé nípa ẹ̀mí Ọlọ́run, ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kó ṣeé ṣe láti tún wa bí nípa ti ẹ̀mí. Ara gbogbo nǹkan tá a ti sọ fún wa lánàá nìyẹn. Mo sì sọ nǹkan fún wa wípé nígbà táwọn ọmọ ẹ̀yìn Jésù Kristi wà pẹ̀lú rẹ̀, ìgbà míì wà tá pé a lè rò wípé àwọn tó wà pẹ̀lú Jésù yẹn, àwọn ni wọ́n ní òye ìdí tí Jésù Kristi fi wájú. Lóòótọ́ lóòótọ́, àwọn ni wọ́n ọ̀nà Ọlọ́run fún ní iṣẹ́ láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì mú gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n wà pẹ̀lú rẹ̀ nípa ti ara, òye àwọn nǹkan yẹn ò yé wọn. Ìdí ẹ̀ ò ní wípé Jésù Kristi sọ fún wọn wípé ẹ̀mí mímọ́ ni ó fi òye àwọn nǹkan yẹn yé wọn. Òye àwọn nǹkan wo? Òye àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Jésù gangan fúnra rẹ̀. Kí ni àwọn ìṣẹ̀lẹ̀ yẹn o? Ó ní ikú rẹ̀ àti àjíǹde rẹ̀. Ibẹ̀ yẹn, ibi tá a fi ẹ̀kọ́ yẹn tì sí lánàá nìyẹn. Mo wá fẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ kan náà báyìí lónìí. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, kí n ka àwọn gbólóhùn kan láti ibẹ̀. A sọ wípé nínú ìfihàn tí ẹ̀mí mímọ́ ń ṣe ni a ti mọ ẹni tí Kristi jẹ́. Nítorí náà, àwọn tó ń ṣe wọléwọ̀de pẹ̀lú Kristi nígbà tó wà níbí nípa ti ara, sáwọn ni wọ́n mọ Kristi jù nígbà yẹn? Rárá, kò ń sáwọn ni wọ́n mọ, wọ́n tiẹ̀ lóye ẹni tí Kristi jẹ́ gan-an lọ títí. Nítorí pé gẹ́gẹ́ mo sọ lánàá, ìbéèrè tí wọ́n béèrè lọ́wọ́ Jésù Kristi lẹ́yìn ìgbà tó jíǹde kúrò nínú òkú, ó fi hàn wípé wọn ò mọ̀ díẹ̀ tó fi wá. Ó fi hàn pé wọn ò mọ̀ díẹ̀. Wọ́n ń sọ nípa ìjọba orílẹ̀-èdè, wípé ìgbà wo ni yóò dá ìjọba orílẹ̀-èdè padà fún àwọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nǹkan tó wà lọ́kàn wọn nìyẹn. Ìyẹn ni pé wọn ò mọ̀ díẹ̀ tí Jésù Kristi fi wá. Mi ò sì, kò ń ṣe pé báyà mo sì ń tàkùrọ̀sọ ọ̀rọ̀ sọ sí wọn rárá. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nǹkan tí ó jẹ́ kí wọ́n ó mọ̀, wọn ò tí ì gbà. Kí ni nǹkan tí ó jẹ́ kí wọ́n ó mọ̀? Nǹkan tí ó jẹ́ kí wọ́n ó mọ̀ ni pé wọ́n ó gba ẹ̀mí mímọ́. Bí sọ pé nígbà tí wọ́n bá gba ẹ̀mí mímọ́, wọ́n ó di ẹlẹ́rìí. Ìyẹn ni wípé òye ó yé wọn, wọ́n ó lè sọ ìdí ẹ̀ tí Jésù Kristi fi wá, wọ́n ó lè sọ fún àwọn ènìyàn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé tẹ́ bá wo inú ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì orí 2 ní ọjọ́ Pentikọ́sì, tó jẹ́ pé ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ tó jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ sí ṣe ìmúṣẹ ìlérí tí Jésù Kristi fún wọn, ọ̀rọ̀ tí Jésù, àṣẹ tí Jésù Kristi fún wọn láti wàásù fún àwọn ènìyàn. Tó jẹ́ pé nígbà tí wọ́n gba ẹ̀mí mímọ́, tí oríṣiríṣi àwọn nǹkan ṣẹlẹ̀, tí kàyéfì ṣe àwọn ènìyàn tí wọ́n péjọ. Kí ni nǹkan tí Pétérù bẹ̀rẹ̀ sí sọ? Pétérù bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ikú àtàjíǹde Kristi. Ó tún wá fi àsọtẹ́lẹ̀ àwọn wòlíì bíi Dáfídì, ó fi gbé lẹ́yìn. Nígbà tó ṣèyẹn tán, ó wá wàásù ìhìnrere Kristi fún wọn wípé pé Jésù yìí o ni Ọlọ́run ti gbé kalẹ̀, ló sì ti sọ di Kristi àti Olúwa, wípé Jésù Kristi tó ń sọ yìí o, wípé nípasẹ̀ rẹ̀ ni a fi lè rí ìrònúpìwàdà. Nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 2 ló sọ gbogbo yẹn. A ó rí i pé Pétérù ò ní sọ yẹn tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí pé ó ti gba ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ ti jẹ́ kó mọ ìdí ẹ̀ tí Jésù Kristi Olúwa fi wá. Kò ẹ pé Jésù sọ fún wọn, ó ní pé àwọn nǹkan kan wà, ó ní mo ní àwọn nǹkan tí mo fẹ́ sọ fún yín, ó ní ṣùgbọ́n ẹ̀yin kò lè gbà wọ́n nísìnyí. Ó ní ṣùgbọ́n nígbà tí ẹ̀mí mímọ́ náà bá dé, yóò fi òye ohun gbogbo yé yín. Hallelujah. Ìyẹn ni wípé nígbà tó wà pẹ̀lú wọn, ìdí ẹ̀ tí wọn ò fi lè gbà á, òun ni wípé èkínní, wọn ò tí ì gba ẹ̀mí mímọ́, nítorí náà kò sí bó sì lè sọ nǹkan yẹn, kò lè yé wọn. Nígbà tí ó sọ bẹ́ẹ̀, tó tiẹ̀ gbìyànjú láti sọ̀rọ̀ nípa ikú ẹ̀gá, ẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ já wo ìwé Matthew orí 16, ìyẹn ní orí 16. Ẹ já wo nǹkan tó ṣẹlẹ̀ nígbà tó bẹ̀rẹ̀ sí sọ nípa ikú ẹ̀gàn fún wọn. Tá bá ka Matthew orí 16, ẹ jẹ́ á ka ẹsẹ̀, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 21, ìyẹn ní ẹsẹ̀ 21. Matthew orí 16 láti ẹsẹ̀ 21. Ó ní pé láti ìgbà náà lọ ni Jésù ti bẹ̀rẹ̀ sí í fi hàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ bí òun kò ti lè ṣaláì lọ sí Jerúsálẹ́mù láti jẹ ọ̀pọ̀ ìyà lọ́wọ́ àwọn àgbààgbà àti àwọn olórí àlùfáà àti àwọn akọ̀wé, kí a sì pa òun, àti ní ijọ́ kẹta kí ó sì jíǹde. A ó rí i pé ó sọ pé lẹ́yìn ìgbà yẹn Jésù Kristi bẹ̀rẹ̀ sí í sọ fún wọn. Kí ni nǹkan tí jẹ́, kí ni nígbà tó sọ pé lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà kíni? Lẹ́yìn ìgbà tí wọ́n mọ̀ ọ́n gẹ́gẹ́ bí Kristi. Nítorí pé gbogbo ìgbà tí wọ́n ń bá sọ, tí wọ́n ń bá rìn yẹn, wọn ò mọ̀ bí Kristi. Wọn ò mọ̀ bí Kristi. Nínú ẹ̀kọ́ kan wà tó jẹ́ wípé mi ò rántí àkórí ẹ̀kọ́ yẹn tí mo ti ṣàlàyé tẹ́lẹ̀, ẹni tó bá ń gbọ́ àwọn ẹ̀kọ́ tí mo máa ń ṣe, tí mo ṣàlàyé tẹ́lẹ̀ wípé tí wọ́n bá sọ pé èèyàn jẹ́ Kristi, ó túmọ̀ sí wípé ẹni tá a yà sọ́tọ̀, ẹni tí a fi àmì òróró yàn ni wọ́n ń pè ní Kristi. Nítorí náà wọ́n sì mọ̀, tí wọ́n bá sọ pé wọ́n fi àmì òróró yàn yàn, ó túmọ̀ sí wípé iṣẹ́ kan wà tó yẹ Ọlọ́run fẹ́ jẹ́ fún gbogbo ènìyàn, tó jẹ́ pé ẹni báyìí báyìí lọ́lọ́run wá yàn, lọ́lọ́run mọ̀ọ́mọ̀ yàn, tí yóò ń ṣe èèyàn ló yàn, tó yẹ pé ìpinnu Ọlọ́run ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ yàn ẹni yẹn láti lò fún iṣẹ́ yẹn láàárín àwọn ènìyàn ni. Àwọn tí wọ́n ń tẹ̀lé Jésù, Júù ni wọ́n, nítorí náà wọ́n mọ̀ nípa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Wọ́n mọ̀ wípé pàápàá jùlọ tí wọ́n bá fẹ́ yan ọba, wọ́n ti kà láti inú àwọn ìwé àwọn wòlíì wọn, ìwé mímọ́ tí wọ́n ti kọ́ ńgbà yẹn pé nígbà tí wọ́n fẹ́ yan Dáfídì, kí ni ó ṣẹlẹ̀? Wọ́n ta òróró lé lórí. Nígbà tí wọ́n bá yan àwọn àlùfáà àti olórí àlùfáà, wọ́n á ta òróró sí wọn lé wọn lórí. Wọ́n mọ̀ wípé títa òróró léèyàn lórí, ẹni tá bá fi àmì òróró yàn, ó jẹ́ wípé ẹni tí Ọlọ́run yàn tó yà sọ́tọ̀ fún iṣẹ́ kan pàtó ni.
Nítorí náà, títí di ìgbà tí wọ́n ń bá Jésù Kristi rìn, Jésù yẹn sì ń pè wọ́n mọ̀ pé Jésù ni ọ̀gá wa ni, ó ń kọ́ wa, ó ń jẹ́ ẹni tó ń kọ́ yàn. Gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe mọ̀ lónìí, a rí àwọn tó jẹ́ pé wọ́n ti gbàgbọ́ pé Ọlọ́run wà, ṣùgbọ́n tó jẹ́ pé wọ́n sọ pé àwọn fẹ́ràn ẹ̀kọ́ Jésù, wípé pàápàá jùlọ nítorí pé ó sọ̀rọ̀ nípa ìfẹ́, wípé kí èèyàn máa fẹ́ràn alágbàgbé rẹ̀, wọn gbàgbọ́ nínú Jésù, wọ́n kàn láìkì àwọn ẹ̀kọ́ tó ṣe ni. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ náà gbà yẹn, wọn ò mọ ẹni tó jẹ́, ṣùgbọ́n wọ́n sàmọ̀ pé Jésù lórúkọ ẹ̀, wọ́n sì mọ̀ pé Jésù jórúkọ ẹ̀, ìyẹn ò ṣe bàbàrà, nítorí pé kò ń sóun nìkan ló ń jẹ́ Jésù. Jésù orúkọ táwọn Júù máa ń jẹ́ ni, dáadáa tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Júù máa ń jẹ́ ni. Joshua náà ni wọ́n ń pè Jésù, nítorí pé nínú èdè Hébérù ni Joshua, nínú èdè Gíríkì ni Jésù. Ṣùgbọ́n kò ń ṣe ibi tá à ń lọ nìyẹn. Nǹkan tí mò ń gbìyànjú láti sọ ni pé ní gbogbo ìgbà tí wọ́n ń tẹ̀lé yẹn, kò ń ṣe wípé báyà wọ́n rí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé òun lọ́lọ́run yàn fún ìgbàlà aráyé. Àfi ìgbà tí Ọlọ́run ṣí ojú Pétérù láti sọ nǹkan yẹn jáde. Tẹ́ bá ka ẹsẹ̀ 17, ẹsẹ̀ ẹjẹ́ àka ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, ó ní pé Símónì Pétérù dáhùn wípé Kristi ọmọ Ọlọ́run alààyè ni ìwọ ń ṣe. Kò ní títí dìgbà tá à ń sọ yìí, Jésù sì ti fẹ́ lọ sórí àgbélé, ó sì fẹ́ lọ sórí igi àgbélébùú nígbà tí ìṣẹ̀lẹ̀ yìí ń ṣẹlẹ̀ o, nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí o. Ṣùgbọ́n títí dìgbà yìí kò sí ẹnikẹ́ni nínú wọn tó mọ nǹkan yẹn tàbí tó sọ nǹkan yẹn jáde. Pétérù ni ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ sọ jáde. Ó ní pé ìwọ ni Kristi ọmọ Ọlọ́run, ìwọ ni Kristi ọmọ Ọlọ́run. Nǹkan tí Pétérù sọ, ẹ jẹ́ ká wò ó. Ó ní pé Jésù sì dáhùn, ó wí fún un pé alábùkún fún ni ìwọ Símónì ọmọ Jónà, kì í ṣe ẹran ara àti ẹ̀jẹ̀ ni ó ṣàfi èyí hàn ọ́, ṣùgbọ́n bàbá mi tí ń bẹ ní ọ̀run. Ó ní pé láéláé kò sí bó ṣe fẹ́ mọ kínní yìí tí ó máa yẹ pọ́ lọ́n ṣe ọ lójú láti mọ̀. Nítorí náà, nígbà tí wọ́n ń bá Jésù Kristi rìn, wọn ò mọ̀, wọn ò mọ̀ nípa ti torí pé kò ṣeé ṣe láti mọ Jésù nípa ti ara. Nípa ti ẹ̀mí, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti fi Jésù Kristi hàn wá. Ìdí ẹ̀ tí mo fi ń ṣe gbogbo atótónu tí mò ń ṣe nìyẹn o, láti lè jẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ò ní láti fi Jésù hàn. Tí máa sọ pé láti fi Jésù hàn, ò ní wípé láti jẹ́ ká mọ ẹni tó jẹ́, iṣẹ́ tó wá ṣe, iṣẹ́ tó ń iṣẹ́ pabambarì, iṣẹ́ tó ti ṣe nínú ayé wa. Kí ni ikú àtàjíǹde rẹ̀, kí ló já sí, báwo ló ṣe kàn wá, àti wípé kí ló yẹ, kí ni ìhà tó yẹ ká kọ sí, kí ni nǹkan tó yí padà nínú ayé wa látàrí ikú àtàjíǹde rẹ̀. Iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti fi òye àwọn nǹkan yẹn yé wa. Nítorí náà, tí wọ́n bá sọ wípé ènìyàn ń wàásù pẹ̀lú ẹ̀mí Ọlọ́run, ó túmọ̀ sí wípé ẹ̀mí Ọlọ́run ń ràn lọ́wọ́ láti ṣàlàyé àwọn nǹkan yìí fún àwọn ènìyàn. Kí ni nǹkan tó jẹ́ kí àwọn nǹkan yẹn ṣe pàtàkì? Ó ní wípé àwọn nǹkan yẹn ló fi nǹkan tí Ọlọ́run ti ní lọ́kàn láti bẹ̀rẹ̀ fún ènìyàn, oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀ àti ojú rere rẹ̀, ìhùwàsí Ọlọ́run fún ènìyàn, nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nípa òun, àwọn nǹkan yẹn ló fi hàn fún gbogbo aráyé. Màá sì ṣàlàyé, màá ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa yẹn, ṣùgbọ́n ẹ jẹ́ á tẹ̀síwájú. Ibi tá à ń lọ ò jìnnà, ibi tá a yà ló pọ̀. Ẹ jẹ́ á ka gbólóhùn mìíràn nínú ẹ̀kọ́ wa lénìí. Àtà sọ wípé, a sọ wípé nítorí náà ẹnikẹ́ni tó bá wà pẹ̀lú Kristi nígbà náà nípa ti ara, nígbà tó wà nínú ara ní ayé yìí, kò ní rí ìyàtọ̀ láàárín rẹ̀ àti àwọn ènìyàn yòókù. Nítorí díẹ̀ tó jẹ́ kí n sọ gbólóhùn yìí mi báyìí ni pé mo fẹ́ ká mọ̀ wípé kò ṣeé ṣe láti mẹni tí Jésù jẹ́ nípa ti ara. Nǹkan tó sì jẹ́ tó jẹ́ ohun ìkọ̀sẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ lónìí nìyẹn. Nítorí pé mo ti máa ń rí ọ̀pọ̀lọpọ̀ láyé òde òní tó máa ń sọ wípé Jésù tẹ́ ń sọ yìí gan-an, ṣé bí orílẹ̀-èdè Ísírẹ́lì ló ti wá, àti wípé èèyàn bíi tiwa náà ni, ó ṣe wá ka yín lára, ó ti wá ka yín lára tẹ́lẹ̀ yìí, ó ń gan ò sọ pé olùgbàlà gan lòun, báwo ni ẹ̀yin ṣe wá gbélé rí bí háràhárà báyìí? Ṣùgbọ́n nítorí pé wọ́n ń wò nípa ti ara, wọ́n ń wò nípa gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí irú ohun ìkọ̀sẹ̀ tó wà lọ́kàn àwọn yẹn, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló wà lọ́kàn àwọn ènìyàn nígbà tí Jésù Kristi wà ń bí nípa ti ara o. Lẹ́yìn ìgbà tó lọ náà, tó kúrò níbẹ̀ nípa ti ara, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ohun ìkọ̀sẹ̀ yẹn wà lọ́kàn àwọn ènìyàn. Nítorí pé ẹ jẹ́ n ka ẹsẹ̀ kan fún yẹn, ẹ jẹ́ n ka ìwé Matthew orí 13, ìwé Matthew orí 13, ẹsẹ̀ 65 títí dé ẹsẹ̀ 67, máa sọ ní èdè òyìnbó. Ìwé Matthew orí 13, láti ẹsẹ̀ 55 títí dé ẹsẹ̀ 57. Ó ní pé ọmọ gbẹ́nàgbẹ́nà kọ́ yìí, ìyá rẹ̀ kọ́ ni à ń pè ní Maria, àti àwọn arákùnrin rẹ̀ kọ́ ni Jákọ́bù, Jósè, Símónì àti Júdà, àti àwọn arábìnrin rẹ̀, gbogbo wọn kí ó ń bá wa gbé níhìn yìí. Níbo ni ọkùnrin yìí ti mú gbogbo nǹkan wọ̀nyí wá? Bẹ́ẹ̀ ni wọ́n kọsẹ̀ lára rẹ̀. Ṣùgbọ́n Jésù wí fún wọn pé kò sí wòlíì tí ó wà láìlé ọlá bí kò ṣe ní ìlú àti ní ilé òun tìkára rẹ̀. Ṣẹ̀rí báyìí, nítorí náà wọ́n kọsẹ̀ lára ẹ̀ wípé gbogbo nǹkan tẹ̀ ń gbé dání yìí kò lè tẹ́lẹ̀ yìí, ṣé bí ọwọ́ wa náà bí ọmọ tá à ń sọ yìí sí? Sójú wa ló ṣe ń dàgbà, ló ṣe ń káàkiri gbogbo àdúgbò, àrí bó ṣe ń dàgbà sókè, ó wá ní wípé ó wá dàgbà tán, wá di Olúwa Ọlọ́run alààyè báyìí. Nítorí náà ó ṣeé ṣe fún àwọn ènìyàn láti kọsẹ̀ ní ara rẹ̀. Kí ni díẹ̀? Kí ni nǹkan tí mo bá débẹ̀? Ò ní wípé tá a bá wò nípa ti ara, tó bá yẹ pé nípa ti ara nìkan la fi ń wò, nítorí náà iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti lè fi òye ẹni tí Jésù jẹ́ hàn wá nípa ti ẹ̀mí, nípa ti ẹ̀mí. Nǹkan tó jẹ́ wípé téèyàn bá rí Jésù báyìí tí ò lè rí nípa ara rẹ̀, nípa rẹ̀, tó jẹ́ wípé àwọn àpọ́stélì, àwọn ọmọlẹ́yìn rẹ̀ 12 tí wọ́n ń bá ṣe wọléwọ̀de, nǹkan tó jẹ́ wípé wọn ò lè rí ni ẹ̀mí Ọlọ́run ń fi yé ènìyàn nípa Kristi. Nítorí náà la fi máa ń sọ wípé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run ni láti fi ẹni tí Jésù jẹ́ nípa ti ẹ̀mí láti fi hàn. Nítorí pé ó ṣeé ṣe kó jẹ́ pé èèyàn kàn ń wo Jésù nípa ti ara ni, tẹ́ pé èèyàn kàn máa fojú ti ara wò wípé mi ò rí bí nǹkan tó ṣe sí, bí nǹkan tó ṣẹlẹ̀ sí mi ò rí bó ṣe tọ́ sí mi, ṣe bó kú ni, nígbà tó kú kí bó wà, bó nìyẹn sọ á ní í ṣe pẹ̀lú ayé mi, nítorí wípé nípa ti ara nìyẹn. Ìdí ẹ̀ ni mo fi máa ń sọ pé ṣẹ́rí tí òun bá ṣe pé ẹ̀mí Ọlọ́run bá sí èèyàn lójú, tí òun bá ṣe pé ẹ̀mí Ọlọ́run bá sí èèyàn lójú àti ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nípasẹ̀ ìrere Kristi yóò nira, yóò nira, nítorí wípé èèyàn lè máa fojú ara wò. Tí èèyàn bá sì ti ń fojú ara wò, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní wípé yóò ní àǹfààní láti kọsẹ̀ nípa àwọn nǹkan wọ̀nyí, nípa àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ jẹ́ á wo Fílípì, Epísítélì Pọ́ọ̀lù sí àwọn ará Fílípì orí 2 láti ẹsẹ̀ 6 sí ẹsẹ̀ 8. Mo fẹ́ sọ nípa sẹ́yìn pé lẹ́yìn ìgbà tí Jésù Kristi tó jíǹde kúrò nínú òkú, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù nípa rẹ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ nípa iṣẹ́ ìgbàlà tó wá ṣe, àti wípé bó ṣe jẹ́ wípé nípasẹ̀ rẹ̀ ni Ọlọ́run ti pinnu láti gba aráyé là, gbogbo àwọn nǹkan yẹn nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún àwọn ènìyàn, ẹ̀mí Ọlọ́run ló ràn wọ́n lọ́wọ́ láti ṣe. Nígbà tí Pọ́ọ̀lù wá náà, tí Pọ́ọ̀lù di onígbàgbọ́, ẹ̀mí Ọlọ́run náà ló ràn lọ́wọ́ láti ṣàlàyé gbogbo ẹni tí Kristi jẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà lẹ́yìn ìgbà tí Jésù Kristi jíǹde yẹn, ọ̀pọ̀lọpọ̀ ìwàásù wọn yóò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tó jẹ́ wípé a lè rí nípa Jésù nípa ti ara tá a bá fojú ara wò, ṣùgbọ́n tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a lè rí nípa Jésù, ṣùgbọ́n tó jẹ́ wípé òtítọ́ nípa ti ẹ̀mí ni àwọn nǹkan yẹn. Ọ̀kan nínú ẹ̀ òun ni nǹkan tí Pọ́ọ̀lù kọ sílẹ̀ nínú ìwé Fílípì orí 2 yìí. Ẹ já wo Fílípì orí 2 yìí láti ẹsẹ̀ 6. Ó ní pé ẹni tí ó jẹ́ àwòrán Ọlọ́run tí kò kà á sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó sì mú àwọ̀ ìránṣẹ́, a sì ṣe é ní àwòrán ènìyàn. Nígbà tí a sì rí ní ìrí ènìyàn, ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó sì tẹríba títí di ojú ikú, àní ikú orí àgbélébù. Kí nìyẹn ń sọ fún wa? Ó ń sọ nípa bí Jésù Kristi, ìtàn Jésù Kristi nípa ti ẹ̀mí nìkan tó ń sọ yẹn. Bó ṣe di wípé ó rẹ ara rẹ̀ sílẹ̀, ó ní pé kò ká sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba. A rí i pé gbólóhùn yẹn, nítorí pé wọ́n ṣe àyàn ògbufọ̀ rẹ̀ láti inú èdè Gẹ̀ẹ́sì, tó sì jẹ́ pé inú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ti ṣe àyàn ògbufọ̀ ẹ̀ gan, èdè Gẹ̀ẹ́sì ayé àtijọ́ ni, King James Version. So gbogbo ìtumọ̀ tí gbólóhùn yẹn ní ó ti sọnù nínú ibi tí wọ́n ti ń ṣe àyàn ògbufọ̀ yẹn, nítorí pé wọ́n pé kò ká sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba, ó fẹ́ dàbí gbólóhùn tí ò ní ìtumọ̀. Ṣùgbọ́n nǹkan tó túmọ̀ sí òun ni wípé ipò kan wà tí Jésù Kristi wà kó tó wá. Nítorí náà kò rí gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ wípé ipò yìí mi ò lè fi sílẹ̀, gẹ́gẹ́ bí nǹkan tó jẹ́ pé yóò dìwọ́ mú wípé ipò yìí mi ò ní fi sílẹ̀. Nǹkan tí gbólóhùn yẹn túmọ̀ sí nìyẹn. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé ẹsẹ̀ tó tẹ̀lé, ẹ̀rí gbólóhùn tó tẹ̀lé nǹkan yẹn, ó sọ pé ó ní ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. Ìyẹn ni wípé Kò léwọ́ mọ́ ògo yẹn wípé ògo yìí mi ò ní fi sílẹ̀. Ó bẹ́ẹ̀ sọ pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀, ó rẹ ara rẹ̀ sílẹ̀ títí di ojú ikú. Nítorí náà bẹ́ẹ̀ yẹn ṣe ń fi ojú ẹ̀mí wo Jésù nìyẹn, tí ò ní fojú ojú ti ara wò wípé ẹ̀ ń ṣe bí wọ́n bí ní ibùjẹ ẹran ni. Lẹ́yìn ìgbà tí wọ́n bí ní ibùjẹ ẹran, ó ti dàgbàsókè gẹ́gẹ́ bí obìnrin ṣe máa ń dàgbàsókè. Àwọn mo tiẹ̀ máa ń gbọ́ táwọn ẹlẹ́sìn kan tó máa ń sọ wípé, tí wọ́n máa ń fi wá ṣe yẹ̀yẹ́ lórí ìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, wípé báwo lẹ ṣe lè gbà yẹn gbọ́ wípé òun wá ni Olúwa àtolùgbàlà yín, nítorí ẹni tó jẹ́ wípé obìnrin ló bí, nítorí pé wọ́n ń fojú ti ara wọ́n ń fi wò nìyẹn. Wọ́n Bíbélì sọ fún wa, ó ní pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù lójú àwọn tó ń ṣègbè. Nǹkan tó sọ fún wa nínú ìwé Kọ́ríńtì kìíní orí 1, ó sọ wọ́n ní pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù lójú àwọn tó ń ṣègbè, nítorí pé àwọn tó ń ṣègbè ò túmọ̀ sí pé àwọn tí wọ́n gbọ́dọ̀ ṣègbè. Ó túmọ̀ sí pé àwọn tó jẹ́ wípé wọn ò tí ì gba ìṣípayá látọ̀dọ̀ ẹ̀mí Ọlọ́run, tó jẹ́ pé ẹ̀mí Ọlọ́run ò tí ì ṣí wọn lójú láti lè rí pàtàkì ọ̀rọ̀ àgbélébù àti nǹkan tó jàjù nínú wíwá Jésù Kristi. Nítorí náà ó sọ wípé wèrè ni ọ̀rọ̀ àgbélébù yẹn, ni pé kò ní fọgbọ́n yọ. Yóò dàbí ìyá wípé nǹkan tẹ̀yìn gbàgbọ́ ìyá yẹ rí pé dèdèrè nìyẹn, báwo lẹ ṣe gba lè gbẹ́lẹ̀ ìgbọ́, nítorí pé wèrè ni ọ̀rọ̀ àgbélébù lójú wọn, nǹkan tí ò fọgbọ́n yọ ni ọ̀rọ̀ àgbélébù lójú wọn. Ẹ jẹ́ á tẹ̀síwájú láti lè sọ nípa Kristi. Gbogbo nǹkan tí ẹ̀mí Ọlọ́run ó sọ nípa Kristi, ní ọ̀pọ̀lọpọ̀ gbà nǹkan tí ẹ̀mí Ọlọ́run tó ti fún àwọn wòlíì náà ní ìṣípayá nípa rẹ̀ ni, nípa àwọn nǹkan yẹn, wípé bí àwọn èèyàn ó ṣe kọsẹ̀ lára Kristi, nǹkan tí ẹ̀mí Ọlọ́run ti fún àwọn wòlíì tí wọ́n ti lọ ṣáájú ní ìṣípayá nípa rẹ̀ ni wípé tá a bá wò nípa ti ara àti ẹ̀ ní wò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé tí wọ́n máa sọ pé eléyìí náà ni Olúwa àti Olùgbàlà, á wò pé Olúwa àti Olùgbàlà báwo, nítorí pé ìrísí rẹ̀ ò jọ ẹni tó lè rí bẹ́ẹ̀ tá a bá wò nípa ti ara. Wòlíì Àìsáyà sọ bẹ́ẹ̀. Ẹ já wo inú ìwé wòlíì Àìsáyà orí 53, orí 53 ẹsẹ̀ kejì yẹn ni orí 53 ẹsẹ̀ kejì. Ó ní nítorí yóò dàgbà níwájú rẹ̀ bí ọ̀jẹ̀lẹ̀ ohun ọ̀gbìn àti bí gbòǹgbò láti inú ilẹ̀ gbígbẹ. Ìrísí rẹ̀ kò dára, bẹ́ẹ̀ ni kò lé ẹwà. Nígbà tí a bá rí, kò lé ẹwà tí a bá fi fẹ́. Ó ń sọ nípa Jésù Kristi ni òun, torí pé gbogbo ìwé, gbogbo orí Bíbélì yẹn, ìwé wòlíì Àìsáyà orí 53 yẹn, ó jẹ́ àsọtẹ́lẹ̀ nípa Jésù Kristi, nípa nǹkan tí ó ṣẹlẹ̀ nípa Jésù Kristi. Mi ò ní àǹfààní láti kà á láti ẹsẹ̀ kìíní títí dé ìparí, ṣùgbọ́n mo fẹ́ sọ fún wa pé wòlíì Àìsáyà ń sọ nípa Jésù Kristi, ṣùgbọ́n ó sọ wípé ó ní pé ìrísí rẹ̀ ò dára. Ìyẹn ni pé tá a bá wò á, àní wò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé eléyìí ni yóò jẹ́ Olúwa àti olùgbàlà wa. Ṣùgbọ́n nígbà tí Paul ń kọ ìwé sí àwọn ará Róòmù náà, ó jẹ́ kí wọ́n ó mọ̀ wípé ọ̀nà méjì wà téèyàn lè fi wo Jésù. Èèyàn lè wò nípa ti ara, èèyàn sì lè wò nípa ti ẹ̀mí. Nítorí náà nípa ti ẹ̀mí yẹn, ẹ̀mí Ọlọ́run ló ń fún wa ní òye láti wo Jésù Kristi, láti mọ Jésù nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká ka ìwé Róòmù orí 1, ìwé Róòmù orí 1 ẹsẹ̀ ìkẹta àti ẹsẹ̀ ìkẹrin. Ó ní ní ti ọmọ rẹ̀ tí a bí láti inú irú ọmọ Dáfídì nípa ti ara, ẹni tí a pinnu rẹ̀ láti jẹ́ pẹ̀lú agbára Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni ìwà mímọ́ nípa àjíǹde kúrò nínú òkú àti àní Jésù Kristi Olúwa wa. Ó ń sọ wípé ó ní pé nípa ti ara ní ẹsẹ̀ ìkẹta yẹn, ó ní pé a bí láti inú irú ọmọ Dáfídì nípa ti ara. Ní ẹsẹ̀ tó wá tẹ̀lé, ó ní pé a pinnu rẹ̀ láti jẹ́ pẹ̀lú agbára ọmọ Ọlọ́run. Ìyẹn ni pé ó ní pé nípa ti ara irú ọmọ Dáfídì, nípa ti ẹ̀mí ọmọ Ọlọ́run. Báwo ló ṣe wá fi hàn pé lóòótọ́ ọmọ Ọlọ́run lòun? Ò ní wípé ó kú ó sì jíǹde. A ó rí, ó ní pé nípa ikú àtàjíǹde rẹ̀, nǹkan tó sọ nìyẹn. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yẹn wípé nínú ẹ̀kọ́ ètè níyì, mo fẹ́ ká mọ̀ wípé iṣẹ́ ẹ̀mí mímọ́, iṣẹ́ tẹ̀mí mímọ́ ń ṣe nínú ayé onígbàgbọ́ ni pé láti lè fi ẹni tí Kristi jẹ́, òye ẹni tí Kristi jẹ́ láti lè fi hàn wá. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037.
50 2801, 09037502801. Tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.